Àǹtí Bíọ́lá Báyọ̀, Àǹtí Bíọ́lá Báyọ̀, Talk with B Show, ẹ súnmọ́ bí ẹjọ́ mà. Àǹtí Bíọ́lá, ẹ súnmọ́ bí ọ̀rọ̀ wà, mo lọ́rọ̀ bá yín sọ.
To a point that I have to get myself two dogs. I will just sleep on my bed and open my laps. Then I will call the dog, just start licking it. But the problem is, after doing this, I'll start.
My life, I feel like a failure. Nike died. Nike committed suicide. The lady that I just interviewed, the lady that said she was sleeping with dogs. People heard her story. Some people abused me. They say we formulated the story, that they are not real. I gave her a listening ear, but she didn't tell me she was going to die. She didn't tell me.
But kí n tó continue ọ̀rọ̀ mi, ẹ kú àsìkò yí, ẹ̀yin tèmi, ẹ̀yin tí Sisi Olóòótọ́ tí Home of Gist. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí n tó sọ̀rọ̀ tí n fẹ́ sọ, scroll down my page, kẹ́ rí i pé mo ṣẹ̀ṣẹ̀ celebrate Àǹtí Bíọ́lá pẹ̀lú ọmọ wọn àti ọkọ wọn. Kò tí ì pé oṣù 2 àbí oṣù díẹ̀ sẹ́yìn, ṣó yé yín, tí ọmọ yẹn ṣe birthday. Àǹtí Bíọ́lá, I love you genuinely and mo respect brain yín. Ọ̀kàwé gidi ni yín, highly educated lady ni yín, and I respect you, ma. But àwọn ọ̀rọ̀ kan wà tí fẹ́ bá yín sọ lórí ọ̀rọ̀ show yín yìí mà, especially lórí ọ̀rọ̀ lady tí ó ṣẹ̀ṣẹ̀ kú láìpẹ́ yìí tí ẹ ṣe show ẹ̀ last, tó bá ajá sùn, tó wà addicted sí kábájá sùn due to bí wọ́n ti ṣe ṣe ayé ẹ̀ báṣabàṣa nígbà tí ó kéré. Ṣó yé yín? Ẹ jọ̀ọ́ mà, kí ló dé tẹ́ tún post fídíò lady yẹn? Now, mo rí i pé ẹ post ẹ̀ ní 6 days ago sí YouTube channel yín kó tó kú. The following day òun ló kú. Ẹ dẹ̀ jáde, ẹ sunkún, everybody sympathize pẹ̀lú yín. In fact, courtesy ó demand tẹ́ bá respect òkú yẹn, ó demand pé kẹ́ pull video yẹn down from your YouTube channel. I am not teaching you how to do your thing, but I have some things to talk to you about that show. I will tell you. Ẹ lè feel pé mo jẹ́ ọmọdé àbí ó lè má sound good. Mo mọ̀ wípé ẹ ẹ ẹ ẹ highly educated lady ní tẹ̀ dẹ̀ travel far and wide. Mo mọ̀ wípé ẹ ní ẹ mọ̀ nípa ìwà, àṣà àti ìṣe wọn ní Amẹ́ríkà. Ẹ mọ̀ dáadáa, which I feel like pé ó yẹ kẹ́ máa incorporate sínú show tẹ́ ń ṣe yìí. Mo dẹ̀ rí traces ẹ̀ ń bẹ̀, but I can categorically and emphatically tell you, ma, you are not doing enough. You are not doing enough. Mo ti rí hùrùhọ́rọ́ bíi méjì mẹ́ta tí show yín yìí ti dálẹ̀ lórí social media. Ẹ ní láti ṣọṣe mà. Now, lórí ọ̀rọ̀ lady ṣètùmí nínú rẹ̀, mi ìmọ̀ orúkọ ẹ̀, I'm sorry, mo ti gbàgbé orúkọ ẹ̀, lady tó bá jásùn láṣọ tẹ́ ṣe yìí, nígbà tí lady yẹn kú, ẹ fi fídíò ẹ lẹ̀ sí YouTube yín, which is making money for you, but she lost her life, right? I am not saying that wípé ẹ̀yin lẹ pa àbí kinní kan, but nǹkan tó jáde wá sọ yẹn, òun ló really hit ẹ̀ gidi, tó lead sí depression yẹn tó deep lára ẹ̀. Ṣó yé yín? Débi pé ó take life ẹ̀. Now let me tell you something, Aunty Biola. Nílùú òyìnbó ní Amẹ́ríkà, ẹ mọ̀ nípa culture Amẹ́ríkà, ẹ mọ̀ nípa ìṣe wọn. Tí anybody tó bá nírú wàhálà ìlàkọjá bí irú nǹkan tí lady yẹn là kọjá, ẹ mọ̀ wípé mentally nǹkan yẹn ti affect mental health ẹ̀, right? You don't just bring that person, such person, tó bá jẹ́ ní irú Amẹ́ríkà tí èmi mọ̀ o, wọn ò ní kàn gbé irú ẹni bẹ́ẹ̀ wá sí public, either you cover her face or not, and tell her to come and talk about it. I know that people heal. Àwọn èèyàn máa ń heal nígbà tí wọ́n bá sọ̀rọ̀ nípa nǹkan tó ń bother wọn mentally. Maybe depression, you talk about it. Maybe you have post-traumatic stress disorder, you talk about it. Nǹkan tí lady yẹn ní ó pọ̀: anxiety, depression, PTSD, ó wà lára ẹ̀ tó pọ̀, which ẹ̀yin fúnra yín ẹ sense ẹ̀ dẹ̀ mọ̀, because I see that. Kí ló jẹ́ kí n ṣe fídíò yìí nígbà tí baby yẹn kú? Ó ká mi lára because I feel like àwọn èèyàn ní láti point nǹkan tí mò ń sọ yìí fún yín. Ṣó yé yín? But mo rí pé you were hurting then. That was 5 days ago. You were hurting, but téèyàn bá sọ eléyìí, it will hurt you the more. Ẹlẹ́ran ara ni gbogbo wa, and we should protect mental health àwọn èèyàn. Ó wà very vital and important to them. You don't just bash people at their vulnerable moments. I felt that, oh, time yìí, àǹtí yìí wà vulnerable. Téèyàn bá kàn point kìíní yìí, kò lè make sense, because you have to say some certain things at the right time for it to sink, for your message to have meaning, kó lè make impact, kó lè meet up pẹ̀lú nǹkan target tẹ fi send it out, ṣe kí receiver kó lè understand nǹkan tẹ́ ń sọ.
You allow for the right time, the right moment and the right circumstances. Now, lady yẹn, mo sọ fún yín pé tó bá jẹ́ Amẹ́ríkà, tẹ́yìn dẹ̀ mọ àṣà àti ìṣe wọn tẹ́ máa ń wá sí. Ẹ wo degree, because ẹ mention nínú fídíò tí màá play yìí.
Let's go back to the main issue. Nike,
Ma.
You are not your challenges. Okay? This one, it's just it's I know it's an addiction and it's a very terrible one. We don't judge people on this show. We don't. We just all we do is we tell you the truth, we pray with you, and we try as much as possible to help you get solution in our own little way. First of all, we are going to introduce you to a therapist, a counselor who will help you. You need to stop this. You probably also no, you will need medical attention as well. At least do some checkups to be sure that you are fine. Do you understand? Then with your school and everything, we'll pick it up from there, but we have to do something. But I just want to encourage.
Ẹ sọ̀rọ̀, ẹ recommend therapy, ẹ recommend psychologist, àwọn tó máa rí, tó máa help ẹ láti heal, láti recover. Àǹtí Bíọ́lá, irú situation tí baby yẹn wà, Àwọn nǹkan tẹ́ ẹ mention nínú fídíò yìí, ó yẹ kó kọ́kọ́ rí wọn ná kó tó di wípé ó wá sórí show láti sọ̀rọ̀. Let me tell you something. Wọ́n ní mental health, wọ́n pè nǹkan kan ní coping mechanism. Wọ́n wá, ó wá pín sí méjì. Wọ́n pè kan ní effective coping mechanism, I'm sorry, and some are not effective. Ṣé understand? Voicing out what you've been through can help someone tó ń battle mental health, bóyá nípa post-traumatic stress disorder, láti heal. But how do you know wípé okay, eléyìí ó wà effective or not? Ṣé understand? I want to believe that before kẹ́ tó hear baby yẹn, kẹ́ tó gbé sórí afẹ́fẹ́, ẹ ti gbọ́, ó ti máa yànnàyànnà gbogbo story yẹn kó tó di pé ẹ bọ́ sójú kámẹ́rà. Á ti sọ fún yín. You know what she want to talk about. You know the gravity, because you mentioned in this video that addiction ẹ ó worse, ó bad gan. So you know the gravity, you know the extent at which this thing has affected her. If you are a podcaster that you talk about nǹkan tó ní ṣe pẹ̀lú mental health, you have to sense it. Nígbà tẹ́ ti interview ẹ̀ ní kọ̀rọ̀ kó tó di pé ẹ gbé wá sójú gbangba, ẹ mọ̀, ẹ ti máa assess ẹ, ẹ mọ̀ gravity damage tó ti cause nínú mental health ẹni yẹn. So àwọn nǹkan tẹ̀ ṣe ń suggest ní show yẹn, ó yẹ kẹ́ ti jẹ́ kọ́kọ́ kọ́kọ́ ẹ ti jẹ́ kọ́kọ́ go through ẹ̀. Tó bá jẹ́ pé baby yẹn ó ti rí therapist, ó ti rí psych, ó ti go through therapist, wọ́n ti take care ẹ̀ mental health ẹ̀, wọ́n ti ẹ ti fún láyè bóyá some months. I am not blaming you, I'm just suggesting in case of another time. Bóyá ó ti go through ẹ̀ á ti ní good and effective coping mechanism. By the time tẹ́ bá máa fi gbé wá sórí show tó máa fi sọ̀rọ̀ nípa ẹ̀, ó lè sọ fún yín kẹ́ má cover ojú òun nígbà yẹn mọ́ gan, because àwọn therapist yẹn, they will have worked on her. Tó bá need kan place her on any medication, the medication will have been working on her. Ṣé understand? Ẹ ti treat ẹ, ti mọ̀ pé ó wà stabilized mentally and she's capable to do it mentally, to you know to talk about whatever she's going through. Ṣé understand? So tó bá ti dé stage yẹn, she can even be bold enough to grant the interview without covering her face. That means pé ẹ ti stabilize ẹ to some point, then she will be able to grant the interview láì commit suicide lẹ́yìn ẹ̀. Ẹ má gbọ́ mi, ẹ má ṣì mí gbọ́, ẹ̀yin ọmọ Nigerians. Mi ò sọ wípé àǹtí Bíọ́lá wípé òun ló pa baby yẹn o. Ṣó yé yín? But baby yẹn ó ń go through nǹkan tó ní ṣe pẹ̀lú mental health nítorí àwọn ìlàkọjá tó ti là kọjá. And I am saying it categorically and emphatically that Aunty Biola cannot bring that lady to her screen láì tí ì gbọ́ nǹkan tó fẹ́ sọ lójú screen tẹ́lẹ̀ lẹ́nu ẹ̀. So tó bá dẹ̀ mention nínú fídíò yìí wípé à nǹkan tí addiction ẹ̀ yìí ó burú jáì, definitely wọ́n mọ gravity nǹkan tí ẹni yẹn ń là kọjá. So kò wá yẹ ká throw ẹ̀ sí general public. Àwọn messages, àwọn bó ṣe throw baby yẹn, òun ló worsen depression ẹ̀ tó fi gbẹ̀mí ara ẹ̀. Ṣé understand? These are the things. There are some cases tó jẹ́ pé àwọn èèyàn máa gbé wá bó ṣe ń ṣe wọ́n lára, but ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tó kàwé, Tẹ ní ìmọ̀. I want to believe you are a professional podcaster. Mo mọ̀ wípé ẹ máa kàwé nípa ẹ̀, ẹ máa ní knowledge ẹ̀, ẹ máa ní license láti máa ṣe nǹkan tẹ́ ń ṣe. Ṣe understand? But you have to weigh it. If anybody runs to you that kíní kan, ẹ má fi pé, "Oh, story yìí, ah, ó le gan, ó le gan, ó le gan, ẹ jẹ́ ká gbà á, ẹ jẹ́ ká throw ẹ̀ sáfẹ́fẹ́." Check if the person have an effective coping mechanism to cope with whatever social media will throw at them after the interview. Ẹ ní láti máa weigh ẹ̀ mà. And this is not only to Aunty Biola Bayo, to every of ẹ̀yin podcaster tó jẹ́ wípé ẹ máa ń dig deep sí personal life àwọn èèyàn. I know you will tell me that ṣé mo pè wá ní, ṣebí voluntarily ló ṣe, àfọ̀sẹ̀ láti ṣe, but the deed has been done, the damage has been done. Now, number two, ìyẹn ni pé kẹ́ wò ó ṣe the next time tẹ́ bá máa interview anybody tó jẹ́ pé case ẹ̀ deep bí eléyìí, ẹ kọ́kọ́ assess wọn mentally. Do they have the right and effective coping mechanism láti gba àwọn nǹkan tí social media máa throw at them after the brouhaha tó máa jáde lẹ́yìn interview tí wọ́n fẹ́ ṣe? Ẹni tó ń bájá sùn, Nigerians wọn ò take a chill pill o. Ẹ mọ̀ wípé wọ́n máa throw ẹ̀ back to back and bad others. Ṣe understand? Ẹni tó dẹ̀ ti wà depressed tẹ́lẹ̀, ta tún wá ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ pé ó ń condemn ayé ara ẹ̀ lójoojúmọ́ pé I am nothing. If you hear anything about depression, the only thing they think, they don't think about others, they blame themselves. Ara wọn ló máa condemn. I am nothing, I don't want nothing, what am I doing in life, what that is what they are thinking. Tí àwọn èèyàn bá tún wá bash wọn tó dẹ̀ ń rí, trust me, it is finished ni. So lamẹ́ríkà, wọn ò ní ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn mà. Wọ́n máa kọ́kọ́ stabilize ẹni yẹn mentally, then wọ́n á design coping mechanism. Therapist á mọ nǹkan tó fi lè cope. Ṣó yé yín? Á mọ nǹkan tó jẹ́ kó grant irú interview bẹ́ẹ̀ yẹn. Kí ló wá jẹ́ kí n ṣe fídíò yìí? I have decided that to let it slide, that I will not talk about it. Ẹ tún wá lọ ẹ ń post ẹ̀ sí page yín ipe ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ẹ kí mi, tẹ́ ẹ bá mi kẹ́dùn, àtẹ̀yin tẹ́ ẹ bú mi, tẹ́ ẹ troll mi. Tí n bá ti ráyè, máa padà wá sọ. Why are you posting a video again? Can you respect the death, please, ma? I love you so much o, like I said, but àwa lè rò tó ọ̀rọ̀ lẹ́ẹ̀ká má sọ. Please, this lady lost her life, for God's sake. Please stop posting anything about her anymore. Tó bá jẹ́ pé I really ní feelings tí àwa after money or whatever, àwa ọmọ ènìyàn, irú fídíò tó wà ní YouTube yín yẹn, you pull it down, man, pull it down. And anything that you think that you want to say, you have to talk about it. Go on your own. Ẹ fẹnu ara yín sọ. Ṣó yé yín? Ẹ fẹnu ara yín sọ. Ẹ lọ, ẹ wá, ẹ wá, ẹ wá jòkó, ẹ ṣe show yín, ẹ fẹnu ara yín sọ. Ẹ má gbé interview baby yẹn àfẹ́ máa rí mọ́, because ó wà heartbreaking to someone like me. Ó wà very, very heartbreaking, because something could have been done. Ó ti lè rí therapist, ó ti lè rí psychiatrist before that interview, and I know by now that will save her life. Please, this is what I have to say. Anybody tó bá gbé nonsense wá sí under comment section mi láti wá sọ bullshit, ẹ kò ní find it funny, because I will come hard for you. You will not like it o, because ẹ máa róòótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ ẹ ní sọ. Àǹtí Bíọ́lá, ẹ má fi ṣèbínú o. Nǹkan tí mo notice lélẹ́yìí, mo dẹ̀ mọ̀ pé ẹ mọ̀, torí pé ẹ mọ̀ àṣà àti ìṣe irú US, ẹ mọ̀ bó ṣe handle irú nǹkan bí eléyìí, ó ní mo ṣe ní kí n pè yín sí. And with my own little knowledge about mental health, ó ní mo ní pé kí n share insight yẹn. Anytime tẹ bá ń gbé anybody bọ̀ lórí show yín, ẹ kọ́kọ́ assess ẹ. Ẹ jẹ́ kí psychologist yín, ẹ jẹ́ kí therapist yín kó assess ẹni yẹn, kó wò ó pé okay, ẹni yìí, tá a bá ṣe interview yìí, ṣó máa lè cope lẹ́yìn ẹ̀, àbí ó need therapy kó tó di wípé I interview ẹ̀. This is what I have to say. God bless you all, and we love you, Aunty Biola. Keep doing your good thing, but please, ibi tí adjustment bá ti wà, ẹ má sọ pé mo kéré, ẹ gba ìmọ̀ràn yẹn. God bless you. Bye, everyone.